About a great king in the eastern part of the world searching for death.
Awo, wọn ò fẹ́ kú láéláé.
He has tried taking his own life a couple of times, but it's just not working. And history has it that he has lived for so many years that he can't even remember them. I thought he died already.
Dákun, kí ni ń bẹ nígbó tí wọ́n ń dún mọ̀ òru mọ̀ òru? Bí ó bá pani kó pani, bí ó bá sì pani kó yé dún mọ̀ òru mọ̀ òru mọ́ ni mọ́.
But I just found out he is still alive. Somewhere in Africa, Nigeria to be precise, in a small village called Ajero Jero.
Kí ló dé tẹ parọ́ títí tẹ yó láì bìkítà pé mi lè bí ẹ máa padà pa?
Bàbá rí tágìrì awo owó.
Nígbà tí à ń gbàdúrà lọ, mo dẹ̀ rí agbára kan tó mú remote dání prá, a dẹ̀ play ayé yín fún mi. Mo ní kó fún mi ní 664.
Ẹ mọ̀ láàánú lójú o. Ẹ rí pò mi tí mo wà báyìí, ẹ ní à ń fún ẹ̀yin ní ọmọ kẹ́ ẹ mọ́ mú un lọ. Ẹ dákun, tẹ́ ní ọmọ ọrùn èmi lọ́wọ́ nulẹ̀.
Kò yé mi, bóyá èmi ní kí n mọ̀ bá roka.
I see things. Believe me.
Maybe you're seeing something else. Ah, wo méjì méjì lọ́lọ́run dáyàn.
This is not a méjì méjì thing. She looks like me.
Ó fẹ́ rí wèrè. That's why you wanna secret. Bring it on. Just here. Maya come on. Ibo.
Do you think I'm a witch?
Àkànkẹ́ alámàlà, Àkànkẹ́ alámàlà, máa rí tèmi ṣe. Àkànkẹ́ alámàlà, Àkànkẹ́ alámàlà, máa rí tèmi ṣe. Ojú tó ń pọ́n ṣe àpọ́n púpọ̀, òṣì tó ń tawọ́ àtàlà ni, bí ṣe ọ̀la ọmọ inú rẹ̀ ó gbọ́dọ̀ là dandan ni. Ayé tí mo wá yìí, n ó rí tèmi ṣe. Ìṣẹ́ tó ń ṣọmọ fógún ọdún, ìyà tó ń jọmọ fọ́gbọ̀n oṣù, bí ò bá pọn ọmọ àṣìlẹ́yìn ọmọ òun lọ́rọ̀ àgbà, ẹ dáṣọ àṣírí rómi. Àkànkẹ́ alámàlà, Àkànkẹ́ alámàlà, máa rí tèmi ṣe. Àkànkẹ́ alámàlà, Àkànkẹ́ alámàlà, máa rí tèmi ṣe. Àdúró sí lóògùn ọ̀rọ̀, èyí tèmi ń ṣe ń ó tẹra mọ́ òun ò ní wojú.
Ẹ̀wọ̀n eléyìí ò tí rọ̀ mo. Kí ni tiẹ̀ ń bẹ̀ ń sìn? Ṣé ìwọ ló ń ṣe bẹ̀? Torí mi ò understand problem ẹ̀ báyìí.
Àní kó wá rọbẹ̀ nísàlẹ̀, àwọn ẹran yẹn lè jè jí.
Ó ti jiná. Ah, ẹjọ́ gan ti pọ̀ ju ọbẹ̀ lọ, ṣáà má jà tọ́ sínú kinní fún wọn.
Ṣáàkì, ẹja yín lélẹ̀.
Ṣó fi yọ̀ sí? O ti fi yọ̀.
Gbogbo ẹ̀ mo ti fi sí kòkò gbé sórí náà ni.
Ok, gbé wá.
Jiná, ti jiná. Wàhálà ó jùlọ.
Ẹ tí ì ṣe tán ni.
Ó ti fẹ́ jiná.
Bọ́bí, Bọ́bí, jẹ́ kí ìyá rí ti bá mi lọ.
Ó yá, yá.
Ó yẹ kọ́bẹ̀ yìí ṣe tán tipẹ́tipẹ́. Àwọn àlejò kan jókòó síbẹ̀, wọn ò tí ì jẹun.
Farabalẹ̀, òun náà ló ń ṣe yẹn. Ah.
Yarí sí, ẹ rọra o, ẹ má jò dájú yín lẹ́sẹ̀ o.
Ah, ẹ ṣàrọra bò gbogbo ẹsẹ̀ èèyàn ló ń ta ta.
Má jò dájú wọn lẹ́dẹ̀ẹ́ gbáṣẹ́ náà dídá.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́, ó yẹ kí n kú sídìí dídá.
Ìyá oníná
Ó yá, ó yá, ó yá, ẹ ṣe kí àyàrí sí. Ẹja yẹn ńkọ́? Ẹja yẹn kù díẹ̀ o.
Ṣé kò wá tí ì tó báyìí?
Ok.
Ah.
Jọ́ọ̀bù, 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 jọ́ọ̀bù.
Ah.
Àbí ṣé kí wọ́n á rìn lẹ́ẹ̀mejì?
Ṣé wàá wá dá gbogbo eléyìí gbé báyìí?
Ìyá iṣẹ́ yẹn wọ ẹ fílẹ̀ tí kẹ́ mọ́ lọ.
Ó ti tó, ẹyẹ, ó ti tó. Ẹyẹ ló máa ṣe kọ́, ẹ má gbé gbé lọ.
Ìyá yìí ti wá délé lọ. Bá a ṣílẹ̀kùn.
Wo.
Ẹ bá a ṣílẹ̀kùn jáde, àwọn ọlọ́pàá máa àwọn ọlọ́pàá máa.
Wo.
Ọ̀rẹ́, báwo ni?
O ò súnlé mọ́jú ni.
Ọ̀rẹ́, ebi ló jí mi tí mo fi wá sọ́dọ̀ ìyá Saudi láàárọ̀ yìí pé kí wá jẹun.
Ó láì oúnjẹ gan o. Jóná, ẹ̀gbọ́n ẹ̀ ńkọ́?
Wọ́n wà ní, mo fi wọ́n lẹ̀ sílé ni.
Ẹ kú jókòó. Àǹtí.
Àti kí ló ṣẹlẹ̀? Ẹ tí bá ń gbóúnjẹ mi wá ni.
Ẹ mọ̀ bínú.
Ẹ wá, èmi nìkan tí mo fẹ́ ṣe pẹ̀lú táìmì ẹ ti ń dá mi dúró jù.
Ẹ mọ̀ bínú, wọ́n gbóúnjẹ yín wá.
Ẹ dá mi lóhùn kẹ́ gbóúnjẹ wá.
Wọ́n gbóúnjẹ yín wá, ẹ mọ̀ ṣe ìyọnu. Ẹ kú jókòó.
Ṣe
Ẹ jẹun ni. Ọmọ ní jollof rice. Fried rice gan wà.
Ẹ gbóúnjẹ ń bẹ̀ yẹn máa padà gbé wọlé.
Ojú yín ní ń dán yìí. Ṣé ṣáà ẹ̀ ń jẹ ara yín? Ṣé ẹ gbádùn oúnjẹ o?
Mo ń bá.
Ah.
Ẹ ṣáà ṣe kíá.
Ẹ ń gbé bọ̀, ẹ mọ̀ ṣe ìyọnu. Àǹtí, kí ló dé wọ́n tí gbóúnjẹ yín wá ni?
Ẹ jẹ́ kán gbóúnjẹ ń bẹ̀ yẹn.
Omi lẹ fẹ́, ẹ jẹ́ n bá yín mú mi wá. Ṣọ́bẹ̀ yẹn wà òkè òkun.
Ṣé mo ti gbóúnjẹ wọn ni? Ẹ̀hẹ́n, tó bá ti gbà tán wọ́n wá gbé. Ẹ má pàdé kí ló pọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Èmi ló rò bí. Ah, ní kí báwo? Ah! Ah! Kí ló ṣẹlẹ̀ gan-an?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ta ló wà bẹ́ẹ̀ yẹn o?
Ṣoṣo kò wá. Níbo lẹ wà? Ẹ wo, ẹ tètè máa bọ̀ níbí ìgbà nísinsìnyí bí ta ti máa jẹun yẹn. Ẹ ibẹ̀ yẹn gan-an tètè máa bọ̀. Àbúrò yín kàn ṣàdédé sùn sílẹ̀ mi mọ̀ ká tó ṣe. Ẹ tètè máa bọ̀, ẹ tètè máa bọ̀.
Ẹmu ti ya wèrè bíbá lẹ́nu. Kí ló ṣẹlẹ̀ ẹgbàá gbàgbà?
Ah! Hey! Ó tiẹ̀ ti dá bẹ́ẹ̀. Ó tiẹ̀ ti dá bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n, àbúrò yín lélẹ́yìí o. Àbúrò yín lélẹ́yìí o. Ah! Ọlọ́run ló ní kí n má tí ì jẹun o.
Ẹ pa àbúrò mi. Kí ló fún jẹ? Ẹ kí ni rí? Kí ló pa àbúrò mi?
Ìta ni mo wà.
Ẹ kí ló bá mi sọ? Kí ló bá mi sọ? Ẹ máa mú èèyàn tí mo jẹ. Ẹ máa mú èèyàn tí mo jẹ. Ẹ máa wọlé. Àbúrò mi. Àbúrò tèmi. Ẹ mọ̀ mi lu àbí. Máa bọ́ yẹn kó ike dànù. Ẹ máa wọlé.
Eléyìí wàhálà ti wà báyìí, ó tiẹ̀ ti dá bẹ́ẹ̀. Ah! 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 Hey!
Hello? Ibo la wà?
Ṣàánú mi torí Ọlọ́run, ṣàánú, má ṣe báyìí.
Òkè ẹ ẹyin dà. Ẹ máa bọ̀.
Jọ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run, ṣàánú mi, jọ torí Ọlọ́run, torí Ọlọ́run.
Kí ẹ sọ? Kí ló sọ ọmọ yẹn? Kí ló ṣe bẹ́ẹ̀ mi náà? Kí ló sọ ọmọ yẹn?
Mi mọ̀, ìta ni mo wà, èmi ò sínú ilé.
Ẹ máa jí fún mi.
Ah,
Ṣé gbogbo orí ti ṣe? Máa gbá tí.
torí Ọlọ́run, jọ torí Ọlọ́run.
Máa fọkọ̀ máa fún lẹ́sẹ̀ o.
Ẹ má yọ, má ṣe bẹ́ẹ̀.
Máa fọkọ̀ máa fún lẹ́sẹ̀ o.
Mo fẹ́ gbalagbà ní mi jọ.
Ẹ fi mi lẹ̀. Àgbàlagbà ní ẹ máa fọ àgbàlagbà yẹn bá mi jí ọmọ yẹn.
Ah,
Ẹ máa wọ̀ rí. Ẹ pé mo ṣe yín báyìí.
torí Ọlọ́run, ṣàánú mi.
Kaba kaba tún bẹ́ẹ̀ máa fọkọ̀ ọmọ yín lórí.
Ṣàánú. Ah,
Ṣé ẹ wẹ orí yín ti ṣá?
ṣàánú mi
Ẹ wá ṣé ẹ rò pé gbádùn àpá?
torí Ọlọ́run, jọ torí Ọlọ́run.
Ládùn bẹ́ẹ̀ mi, ládùn bẹ́ẹ̀ mi mama, ládùn bẹ́ẹ̀ mi, ó yà pé ń já wèrè, ẹ máa wọ̀ rí.
Ah, má ṣe bẹ́ẹ̀, ṣàánú mi, jọ torí Ọlọ́run.
Ẹ̀yin dáná, ó kẹ́ àmẹ́ ẹ máa bọ̀, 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 mama, mama ẹ ṣọ́ra yín, mama ẹ ṣọ́ra yín, ó yà pé ti ṣe orí yín, ṣé orí yín dà, kí ló gbogbo yín lọ, kí ló pa àbúrò mi, kí ló pa àbúrò mi?
Ṣé bó rí pàgbàlagbà ni mí mi ò jọ jọ torí Ọlọ́run, torí Ọlọ́run jọ. Àmọ́ ìta ni mo wà.
Ẹ mọ̀, ẹ máa wọ̀ rí, ẹ̀yin náà máa dáhùn wọn ṣe, ẹ máa bá mi ṣe ayé, àwọn rè, àwọn rè, àwọn rè, àwọn rè, àwọn rè, alẹ́ mi ẹ wọlé, àwọn rè.
Hey, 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 ah, ẹ gbà mí o, ẹ gbà mí ará àdúgbò, gbogbo ẹ̀yin ará àdúgbò, ẹ gbà mí, ẹ jáde, ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀, ẹ ṣàánú mi.
Wọ́n wà nílé bẹ́ẹ̀, gbogbo wà nílé, gbogbo wà nílé, ẹ lọ́ọ́ lè dé gbogbo nílé lọ́wọ́ abẹ́. Mama, máa jẹ́ kẹ́ mọ orí tí mo jẹ́ lẹ́nu, èmi, àbúrò mi, àbúrò mi.
Ah, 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 má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Ẹ
Mama, ẹ respect ara yín. Ṣé ti gbọ́?
no problem.
Get the corporate.
Problem. Ẹ jẹ́ kó mọ̀.
Hey, èwo lélẹ́yìí o?
Kí ni? Kí ni? Kí ni? Ẹ wọlé jọ. Ẹ kò mọ̀ ṣe mi.
Àwọn náà nù, ayé ní jẹ́ bẹ́ẹ̀. Ayé ayé àkàmàrà, àwọn náà nù, àwọn náà nù.
Ayé ànàmọ́nàyé, òbó níṣu wà débi egun, má sì jẹ́ kó níṣu oríṣu jẹ́. Àwọn náà nù.
Àwọn náà nù, ayé ní jẹ́ bẹ́ẹ̀. Ayé ayé àkàmàrà, àwọn náà nù, àwọn náà nù.
Àwọn ní ń jẹ́ kọ́mọ ó ṣòwò, àwọn ní ń jẹ́ kọ́mọ ó jèrè, àwọn ní ń jẹ́ kó kórí ajé jọ, àwọn ni wọn ò ní jẹ́ kó rí náà.
Àwọn náà nù, ayé ní jẹ́ bẹ́ẹ̀. Ayé ayé àkàmàrà, àwọn náà nù.
Màmá Saudi, ṣe rí àwa tẹ̀ ń wò yìí, ìyá kan ló bí wa. A kàn lè déédéé máa fìyà jẹ̀yà oníyà. Nǹkan tá à ń béèrè lọ́wọ́ yín, simple thing ni. Case yín tẹ̀ ń fojú yẹpẹrẹ wò yìí, CP ní interest lórí case yín. So kí ló wá dé tá à ń bí yín léèrè ọ̀rọ̀ tẹ́ lè jẹ́wọ́? Ṣé ìyà tá a fi ń jẹ yín bí báyìí ó kàn wù yín bẹ́ẹ̀ ká máa fìyà jẹ yín? Bẹ́ẹ̀ ṣe wà yìí, ìfẹ́ kẹ́ sùn títọ́ fún mi. Nítorí nǹkan táwa gbọ́ ni wípé wọ́n ní àwọn ọmọ tó ń kú yẹn wípé ẹ máa ń lò wọ́n fi ṣètùtù ajé ni. Màmá mi, so kò wá yẹ kí ẹ máa jẹ́ kí ọ̀rọ̀ yín pẹ́ to this extent kẹ́ má lè jẹ́wọ́ fún wa. Ẹ jẹ́wọ́ fún wa. Kò sí ohun tí ò ṣẹlẹ̀ rí láyé. Àti ríbi tí bàbá ti ń lu ọmọ, àti ríbi tọ́mọ ti ń lu bàbá. So, tó bá jẹ́ wípé ẹ ń fi wọ́n ṣètùtù ajé ní ẹ lè jẹ́wọ́ fáwa, àwa ò ní sọ fún CP. Yes. Màmá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́wọ́ fún wa.
Èmi àmọ̀ pé àdé yóò tí mo ti ń tó ń jẹ́ ẹ̀jẹ̀ èèyàn wọnú ẹ̀rí o lẹ́yìn ògúnfe tí mò ń pa bí ìlú ẹ̀jẹ̀ èèyàn. Ọlọ́run rí mi, mi ìṣá lè purọ́ tí mi ò ṣe mọ́ra mi rí Ọlọ́run, mi ò mọ bó ṣe ṣẹlẹ̀.
Ìyá, á better kẹ́ jẹ́wọ́ o, because àpúfà tó fún wa ni pé ká tọ̀sọ̀ yín títí títí ẹ máa fi bọ́ lára yín.
Ah! Tẹ́mi máa fi bọ́ lára mi.
Yes.
Mo gbé o, mo gbé o.
Ẹ má dùn ọmọ rí, ẹ jẹ́wọ́ fún wa. Bó bá ṣe jẹ́ bí àwọn kan ni wọ́n rán yín, ẹ gẹ́ abẹ́ ń lò fúnra yín náà dẹ̀ ni. Màmá, ẹ jẹ́wọ́ fún wa.
Èmi, èmi, èmi. Ẹ wo, ẹ rí mi ní rí ìyá yìí, mo fi ọlá ọyàn tẹmọ nígbà ìyá yìí, mo fi bẹ̀ yín. Mi ò mọ nǹkan kan, mi mọ nǹkan kan.
Ẹni jẹ́wọ́.
Mi mọ nǹkan kan.
Officers, ṣé màmá yìí ti jẹ́wọ́?
Wo officer, màmá yìí ò jẹ́wọ́. The same thing ni màmá yìí sọ látàárọ̀.
The same thing.
Yes.
Ọkọ mi, ṣàánú mi, gbogbo tẹ bá lè fi wà ẹ wà.
Ẹgbẹ́ mi sàn. Mama, ẹ respect ara yín. Kẹ́ ẹ dẹ̀ respect the old age yín.
Mo rẹ̀.
Ẹ fẹ́ ká fojú yín rádaràda.
Ṣe bẹ́ẹ̀.
Ẹ wo bíbá yìí, order from above. Wọ́n ní pé ká tọ́jọ́ yín, ká ṣe bó ṣe ṣe ìṣojú. Tẹ́ ẹ bá dẹ̀ ní jẹ́wọ́ ń sìn. Nǹkan tó ní pé kó ṣe fún yín, àwọn officers wọ́n máa ṣe fún yín sí. Officers, ó yá.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀. Yeah! Ah! Oh!
Àwọn náà nù, ayé ní jẹ́ bẹ́ẹ̀. Ayé ayé àkàmàrà, àwọn náà nù, àwọn náà nù.
Ayé ànàmọ́nàyé, òbó níṣu wà débi egun, má sì jẹ́ kó níṣu oríṣu jẹ́. Àwọn náà nù.
Àwọn náà nù, ayé ní jẹ́ bẹ́ẹ̀. Ayé ayé àkàmàrà, àwọn.
Àwọn ní ń jẹ́ kọ́mọ ó ṣòwò, àwọn ní ń jẹ́ kọ́mọ ó jèrè, àwọn ní ń jẹ́ kó kórí ajé jọ, àwọn ni wọn ò ní jẹ́ kó rí náà.
Ẹ wò, kíkárí bọnú tán tí ń ṣe ni gbogbo ilé tẹ̀ ń ṣe yìí kò tó ṣòro wa. Ẹ jọ̀ọ́, nígbà tẹ́yìn bá ń bara jẹ́ tó tó báyìí, kí lẹ fẹ́ kémi máa ṣe? Bí gbogbo èèyàn bá gbà yín gbọ́, Ọlọ́run gbà yín gbọ́, èmi náà dẹ̀ gbà yín gbọ́. Gbogbo wọn pátápátá náà máa ṣẹ̀sìn. Tí gbogbo ayé bá fi ojú nǹkan mi wò yín, èmi ò lè bá wọn fojú bẹ́ẹ̀ wò yín. Mo mọ̀ pé kì í ṣàjẹ́ màámi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Èmi Saudi olóúnjẹ mọ́dé tí ó lè dé ṣọ́ọ̀bù mọ́, wọ́n fi mí ṣẹlẹ́yà káàkiri, wọ́n lájẹ́ ní mi. Ah!
Màámi, mo mọ̀ pé kì í ṣàjẹ́, àbí àmọ́ tòótọ́ ni yín màámi. Ẹ jọ̀ọ́, ẹ̀rọ típo tí mo wà màámi. Kò sẹ́ni tá a fẹ́ sọ̀rọ̀ wá fún. Ẹ jọ̀ọ́, ẹ̀rọ típo tí mo wà. Mo mọ̀ yìí pé bẹ́kún bá pẹ́ dalẹ́ kan ni, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ọlọ́run ó dá wa padà sí ipò wa màámi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ti ẹ̀rọ ti kankan, ẹ̀rọ tí po tí mo wà. Ẹ̀yin nìkan láṣọ ìbora kan ṣoṣo tí mo ní, ẹ̀yin nìkan ni mo ń wojú màámi, ẹ jọ̀ọ́.
Mo pé Lọ́lá Àṣàkẹ́, pẹ̀lẹ́, kú àtẹ̀mọ́ra. N tó ṣẹlẹ̀ sí ẹ lórí àwọn tó kú sílé oúnjẹ àwọn mẹ́ta. Iṣẹ́ àmúwá Ọlọ́run, àwọn èèyàn ló wà ń díẹ̀. Àwọn afẹ́ ajẹmáfẹ́ ayé òní. Èèyàn abìdí èèyàn yàn. Èèyàn tó ṣe pé tán bá dúró tì èèyàn báyìí pé àwọn fẹ́ báyàn kanlẹ̀, wọ́n á bá kanlẹ̀ ni tí ò ní sí nǹkan kan mọ́. Òun ni tí wọ́n ṣe fún ẹ. Wọ́n dúró nídùú wípé wàá dáràn, wàá dẹ̀ ti ṣọ́ọ̀bù ẹ̀ pa. Wọ́n ti ṣọ́ọ̀bù pa àbí wọ́n ti ṣọ́ọ̀bù pa?
Wọ́n ti.
Iṣẹ́ àwọn èèyàn nìyẹn. Béèyàn ṣe rí nìyẹn. Inú ò ṣe é fi wénú. Béèyàn bá fi inú wénú á jẹ́wọ́. Wọ́n ṣe tí wọ́n ní wọ́n ṣe tọ́lọ́hun. Ṣùgbọ́n àwa ti ṣetán láti ràn ẹ́ lọ́wọ́. Ibi gíga láyé ẹ. Wọ́n gbé ẹ wálẹ̀ ni. Ṣùgbọ́n àwa ṣetán láti gbé ẹ sókè padà. Ó ṣubú ni wàá dìde.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Màmá, ẹ wò, ẹ fọkàn ara yín balẹ̀ o. Omi kò lè mi yín o. Ṣé bẹ́ẹ̀ yín kọ́ lẹ pè wá wá bí? Ṣebí fúnra wa la wá nígbà tá a gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí yín. Ṣé nínú ọgbà tí àǹtí mi tó ti wà lórí ìjókòó, gbogbo nǹkan tó bọ́ sọnù lọ́wọ́ yín, gbogbo ẹ̀ náà máa ṣe fún yín o. Ẹ ṣáà ṣe báyìí.
Láfikún màmá, dáadáa tẹ́ ń ṣe, èrè ẹ̀ lẹ́fẹ́ jẹ lónìí o. Pàápàá sí gbogbo àwọn èèyàn àti sẹ́mi gangan fúnra mi. Níjọ́ kan mo wá jẹun nísọ̀ yín. Ìgbà tí mo dé, ebi yẹn ń pa mí gan, ṣùgbọ́n àwọn ọmọọṣẹ́ yín ṣe nǹkan lọ́wọ́, wọn dá mi lóhùn. Pé kété tẹ́ fojú kàn mí báyìí, lẹ́nu yá kán pa nǹkan tó ń ṣe tì, kán lọ dá ọmọbìnrin yẹn lóhùn. Láì dẹ̀ mọ̀ pé ebi ń pa mí gidi gan ni. Gbogbo ìròyìn yìí ni mo mú, ni mo wá sọ fún àǹtí mi nígbà tán dé láti ìrìn àjò. Wípé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ sí yín, mo sì fẹ́ kán ràn yín lọ́wọ́. Torí ẹ̀ làǹtí mi ṣe wá lónìí. Ṣé níbẹ̀ ṣe rí wọn yìí? Gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ pátápátá ló máa ṣe fún yín. Kódà wọ́n ṣetán àti ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ìwọ náà rólùrànlọ́wọ́ ẹ ní dààmú. Ṣé ìyá mi, ṣé.
Mo pé Lọ́lá Àṣàkẹ́, ọmọ akínní, ọmọ akínkun ò dẹ̀ gbọ́dọ̀ ṣojo. Ṣùgbọ́n wọ́n mí ni, wọ́n mí ó mì, wọ́n rò pé ó wúwo ni, wọ́n wá rí pé ó fúyẹ́, òun ló jẹ́ kán rí jàn mọ́lẹ̀. Àmọ́ àwa ṣetán láti ràn ẹ́ lọ́wọ́. Ibi gíga láyé ẹ. Ohun tó kó dání tẹ́lẹ̀, nígbà tí èmi bá bẹ̀rẹ̀ ìrànlọ́wọ́ sí ẹ, wàá tún ga jù bẹ́ẹ̀ lọ. Mo pé Lọ́lá Àṣàkẹ́, Ṣu lẹ́sẹ̀.
Mo lẹ́sẹ̀, kọ́kọ́ ṣe mí lẹ́sẹ̀ méjèèjì. Mo lẹ́sẹ̀, ẹ wò, kọ́kọ́ ṣe mí lẹ́sẹ̀.
Mo rí, mo mọ̀ pé ó lẹ́sẹ̀. Mo rí pẹ́sẹ̀ méjì ẹ̀ pé pérépéré. Kò sí wàhálà. Ìdá yìí tá a wá bí tó bá di ní ọ̀la, wàá wá sọ́dọ̀ mi. Màá fún ẹ ládírẹ́sì bí ṣe máa rìn.
Lásìkò tẹ wá bí?
Bẹ́ẹ̀ ni.
Kí n dọ́dọ̀ yín lọ́la.
Lọ́la, ọ̀rọ̀ ẹ ti dayọ̀.
Ẹ ṣé.
Àbí ká wá wò ẹ́ ó jàre.
Ẹ ṣé.
Wà Akeri. Wà sáwọn people yìí sọ mú amaga ó believe pé torí tiwa ni ò jẹ́ kán wá site.
Ìwọ máa fọ fìyà wọn lẹ̀. Ṣebí mo pè ìyá ẹ̀ lánàá, mo sọ fún pé alpha, ó sọ fún mi pé òun jàmọ̀lá lọ́wọ́, kó má jàmọ̀lá yẹn tán o, because tó bá wá site máa ṣe nǹkan ńláńlá fún gan, máa jẹ́ kó mọ̀ pé mo pọ̀ nú ayé. Ọlọ́run bá ń gbọ́.
Bọ̀ kí ló máa ń ṣe wọ́n náà?
Ìyá ẹlẹ́sẹ̀, ìwọ máa wọrí, ó ti yẹ.
Anytime tó bá dé, a máa bójú wọn jẹ́. Ọlọ́run, a máa jẹ́ kán mọ̀ pààlà ní surrounding bíbá.
Àwọn náà mọ̀, wọn lè jiyàn sí i.
Jẹ́rìí ẹ̀.
Wọ́n mọ̀ pé láti ilẹ̀ yìí tó fi dẹ́ni wẹ̀ gbogbo agbègbè pátápátá tẹ́rítì wa ni ó ti yẹ.
Ọlọ́run. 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 Filẹ̀. Anytime tó bá dé, a máa bójú wọn jẹ́.
Ìwọ máa wọrí.
A máa jẹ́ kán mọ̀ pààlà ní surrounding bí. Wà.
Ta leléyìí?
Ìyá yẹn tún rè.
Àdùnní alámọ̀lá rẹ o.
Òun ni o.
Oníbàjẹ́ màmá o.
Ọlọ́run, òun ni o. Yé bá mi.
Tíwálè màmá o, màmá àgbàlagbà, a woman nobody can bullshit or be anybody.
Sílẹ̀ màmí, Ọlọ́run ò wálẹ̀, Ọlọ́run ò yọjò, tó bá wálé ò wá yàgbẹ́ ni màmí, kò ní bàjẹ́ fún ẹ.
Wàá ṣeré ọmọ ìyá mi. Ṣóṣà ti ní ìyá lóye tí ó kì í lo lẹ̀kẹ̀. Ṣùgbọ́n alálá ló fi sọ́run. Ìyẹ̀kẹ́ ojú tì mí o. Ṣé ti rí mi fẹ́ gbà o? Kò sí èrè. Màmí, kò sí èrè, a máa dàgbà síbi ni. Bí olúmọlẹ́gbà la ṣe máa wà bí. Èmi máa sọ mọ́tò ìdárò lánìí. Ọlọ́run bá gbọ́.
Ó Kọ́lọ́ ṣàánú tèmi náà gidi irú eléyìí.
Ó pọ̀. Má wọrí sẹ́, ṣòro àwọn eléyìí wọ́n yàtọ̀, ṣòro má wo bẹ́ẹ̀ ni ó yàtọ̀ fáwọn ṣòro ṣá, ó ti yé ẹ wá ṣeré. Ah, Àdùnní alámọ̀là, Àdùnní alámọ̀là, ojú ẹkùn ní mọ́tò yìí, ojú ẹkùn ní mọ́tò yìí, orí mi ẹlẹ́dàá mi, sórí ẹ fún mi o, má jẹ́ kú fọ́tayọ̀ o, kò ní bàjẹ́ máa mi, bíbá ẹni máa wà. Bọ́ ọmọ tó ṣẹlẹ̀, já wọnú site, wọnú site, anybody pé mi ọ̀ bí anybody.
Ó pọ̀ lẹ́nu. Ó pọ̀ ilẹ̀.
Ó mọ tó ṣẹlẹ̀ ń sìn, àlọ́ bá mi gbàjú owó ìwà, ó ti yẹ ọlọ́ba.
Ala 100K láì gbé láìfà.
Bóyá máa ń rí nìyẹn. Kọ̀tí bá kọ̀tí máa ń sọ fún ẹnìyẹn pé tájà máa jẹ èṣù máa ṣe. Ọlọ́.
Àdùnní alámàlà ládùúgbò yìí, kí ni tó wá ṣe? Kò tí ẹ̀ ṣe nǹkan kan. Ó rí Ọlọ́run, Àdùnní alámàlà kò ju àbígbẹ̀yìn mi lọ o. Ọmọ kékeré bí ẹ̀ṣẹ̀ kan náà lájọ ń ṣe, àmàlà yìí kan náà lájọ ń tà. Kí ni mo ṣe fún Ọlọ́run tí tèmi fi rí báyìí? Ṣàánú mi Ọlọ́run, gbẹ̀mí náà lọ́wọ́ sókè, má jẹ́ n rẹ̀yìn láàrin ẹgbẹ́. Àdùnní alámàlà.
Màá ní sùúrù, olórí burúkú ni ẹ̀yà ẹ̀, ó ti máa ń rọ fún ìyá ìgbé lọ́rùn.
Wà á 100K láì gbé láìfà.
Wà ṣé wọn lọ Ghana àbẹ́mi lọ, ó yá wèrè ni.
Àlàyé bọ́lẹ̀ ń bẹ̀. Ó yá ṣáàjà ṣe nọ́mà, já ṣe nọ́mà.
Ló ṣì. Kí ni? Ah. Ah.
Kí ló ṣẹlẹ̀?
Mama! Ẹni sórí rẹ̀.
Mama! Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀?
Níbo?
Láti ibo?
Mama! Ẹjọ́ ta lẹ béèrè, kí lẹ̀ ń wá bíbà?
Èèyàn mi ló ní mọ́tò yìí.
Ta lè yan yín?
Àdùnní alámàlà. Èèyàn mi ni.
Ẹ ta wá lẹ́yìn.
Èmi tiẹ̀ wo pé bóyá ó wà nù mọ́tò, òun ni mò ń yọjú wò.
Màmá ṣe rẹ jẹ́ kí n sọ ọkọ fún yín. Ṣẹ̀rí ó jẹ́yàn yín kò jẹ́yàn yín kò ká wá sẹ̀. Ẹ gbọ́, ṣẹ́rẹ́ tó ní mọ́tò yàrá àánú tiwa ni ó ti yé yín. Ó dẹ̀ ti ṣe nọ́mà fáwọn kó tó wọlé. Torí ẹ̀rọ àgọ́ ṣe yín la ṣe dàgbà sí ibà. Ẹ wò bí Olúmọ̀ọ́ni ṣe máa wà bí Ọlọ́run. Màmá.
Ẹ wò ó, iṣẹ́ kan náà lájọ ń ṣe. Saudi alámàlà lẹ́ ń wò yìí.
Saudi.
Mi ò mọ̀ wọ́n rí.
Ó dà pé máa ń gbókọ̀ yẹn, máa ń gbọ́.
Ẹ wo, ẹ jẹ́ Saudi alámọ̀lá, ẹ jẹ́ Saudi alámọ̀lá, ìyá òkan mi. Tẹ bá jẹ́ Saudi alámọ̀lá tó gbà yìí, ṣé ni màá máa fẹsẹ̀ rìn?
Ọlọ́run!
Ṣé màá máa fẹsẹ̀ rìn?
Kí ni?
Kí ló ṣe ìyá yìí?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo màmá, bóyá ẹ ń gbàdúrà sọ́nà, bóyá ẹ ń bá àwọn màláìka sọ̀rọ̀ yẹn ò kó mi o, ó yá ẹ gbà báyìí. Ẹ lọ báyìí. Ẹ lọ báyìí.
Màmá, ẹ ti ń pẹ́ jù.
Ṣẹ̀rí aláàánú tiwa lórí mọ́tò yìí.
Mo dẹ̀ ti sọ pé ìbá ni màá dàgbà sí bí Olúmọ mo ṣe dúró síbì. Ẹ mọ̀, ẹ lọ báyìí.
Ó yẹ mẹ́kọ̀ọ́.
Oríṣiríṣi ló wà, òṣàmọ̀ ṣáìsì àdúgbò wà.
Ìyá Sáúdí, ẹ kú jókòó. Àǹtí ní kẹ́ máa bọ̀ mí.
Ẹ ṣeun.
A kì í wọ̀ tán ká tún padà máa bọ̀, àyè rẹ̀ ń bẹ ní.
Mo pẹ́ lálá Àṣàkẹ́, òótọ́ ni ibí yìí láàyè ẹ, ẹ̀rù ò gbọ́dọ̀ má bà ẹ́. Wọ́n ní bọ́mọdé bá débi ẹ̀rù, ẹ̀rù á bà á ni. Ó yẹ kẹ́rù bà ẹ́, torí mi ò rò péjọ́ tó ti délé ayé orírù nítorí rẹ̀, àmọ́ wá jókòó sáàyè ẹ̀, ilé ayọ̀, ilé ògo, ibi téèyàn ti ń ṣe oríire dọjọ́ ogbó, òun ló wọ̀ yìí. Wá jókòó, ààyè ẹ nìyẹn. Mo pé lọ́lá Àṣàkẹ́. Ẹhẹ́n, fi kalẹ̀ sáàyè ẹ, ó káre. Mo pẹ́ lọ́lá Àṣàkẹ́, ìjó mẹ́ni tó jókòó yìí?
Kò sẹ́ni tí mo mọ̀ nínú gbogbo wọn.
Èyí tó wà lọ́ọ̀kún ẹ̀.
Mi mọ̀.
Ò mọ̀, ò mọ̀.
Mi mọ̀.
Àdùnní yíjú sáyé.
Ah! Àdùnní alámàlà.
Ó yẹ ẹ lẹ́nu.
Ẹ wo, mo máa ń fi tiẹ̀ tọrọ ní lójoojúmọ́ pé àmàlà kan náà lájọ ń tà. Mo ń bẹ Ọlọ́run kí tèmi náà rí bíi tiẹ̀. Ẹ wo, nígbà tí màá wọlé níta, mo rí ọkọ̀ bọ̀gìnì kan níta. Mo forí kan, mo fọrùn kan, torí pé wọ́n kọ orúkọ ẹ̀ sí Àdùnní alámàlà. Ha!
Má jẹ́ kó yẹ ẹ lẹ́nu kọjá bó ṣe yẹ. Wo ibi tó ti là tó ti lu rè, ilé ọlà ẹ̀ rèé, ilé owó ẹ̀ rèé, ilé àṣeyọrí ẹ̀ rèé. Ìwọ náà ti wá tẹsẹ̀ bọ́ báyìí, gbogbo ìyà tó ń jẹ́ ó dópin. Ìjẹ́ ṣẹlẹ̀ tó tiẹ̀ ṣẹlẹ̀ sí ẹ, o mọ ibi tó ti wá?
Kò yé mi, ìyá mi, kò yé mi rárá.
Ó finú wénú ni, ó finú wénú. Béèyàn bá finú wénú, ó máa ń jẹ́wọ́ ni. Àmọ́ wò ó.
Ah.
Ṣẹlẹ̀ méjì ẹ jọ mi lójú gan-an. In fact, ṣe rí, mo ti wo movies jìnnà jìnnà, especially American films. Mo ti rí àwọn horror films kan, àwọn detective films kan. Ṣẹlẹ̀ méjì, tó bá fún yín ní role nínú horror film àti detective film, ah, ó lójú American actresses tó máa là yín o.
Àwa nìkan tán.
Ah, tó tọ́ ni ẹ parí iṣẹ́. Ibi tí mi ò expect ẹ ṣe dé, ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ. You are wonderful. Tí mo tiẹ̀ ń retí pé kíkọ̀ gbọ́ pé èèyàn kan báyìí ló ọ̀wá ló kò sùn.
Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀.
Ṣé pé Ọlọ́run ló bá yín ṣe bẹ́ẹ̀?
Ọlọ́run ló jẹ́ orí bẹ́ẹ̀.
Ah, Ọlọ́run yìí náà la máa ń fi gbogbo ẹ̀kọ́ lọ́rùn. Ah, iṣẹ́ lẹ ṣe, iṣẹ́ lẹ ṣe. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ sì máa gbádùn mi gan. Ẹ máa enjoy mi gan gidi gan. Ah, yeah, èmi jẹ́ ti ń gbádùn yín already.
Yeah.
So kí láti ẹjọ́ conclude lọ́rọ̀ tó lówó dé yẹn?
500,000.
500,000.
Yeah.
But èmi wà ní fún yín 500. Mi ò ní fún yín 500. Yeah. Màá fi ṣe 700.
Àwa nìkan tán.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir. Thank you so much.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ yín, àìṣe tẹ̀ ṣe yẹn lágbára gan, ó lágbára gan, yẹn lè ṣe. So and from my findings, mo rí pé bẹ́ẹ̀ bọ́ ṣe tipa yẹn wọ́n tún ṣe mọ́. Because ah, oore mo ṣe o, ó wá di mọ́ mi lọ́wọ́. Àmọ́ á dèèyàn burúkú nígboro. No, orúkọ gbọ́dọ̀ bàjẹ́.
Bẹ́ẹ̀ni. Wọn ò tẹ̀ lè ṣí bẹ́ẹ̀ yẹn mọ́. Ah, wọn ò lè ṣí bẹ́ẹ̀ mọ́. Àwa gan bẹ́ẹ̀ yín wò wá yìí. Owó tẹ bá fún wa báyìí, a fẹ́ lọ fi ṣe business.
I swear, and travel ni.
Good, good. Mo tiẹ̀ láì bí tẹ ronú gan yẹn. Ó ṣòpẹ́ yín gan, ẹ̀ ń wo future yín dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, bó dẹ̀ ṣe dá ni ẹ. Ibi tẹ́ tó fẹ́ kí n kọ́ mi, màá máa ṣe lọ́jọ́ iwájú.
Ẹ ṣé gan ni.
That is nice. So nǹkan tó wújú ń bẹ̀ ni pé wọn ò sí bẹ́ẹ̀ mọ́ láyé yìí.
Never.
Ẹ̀hẹ́n, so kẹ́yìn náà fọkàn yín balẹ̀ pé kò séwu. Ó ti wá, ó ti wá, ó ti lọ nìyẹn. Alright, so ẹ ṣáà ní bank account?
Ẹ a máa lo tọ̀dọ̀ tí.
Ah, ọ̀dọ̀ tiẹ̀. Okay, wàá text account details ẹ fẹ́ mi.
Màá send.
Tí n bá ṣe ń rí báyìí ni màá sáré transfer ẹ̀.
Ẹ jẹ́ kúkú send ẹ̀ sí yín báyìí. Kí n send ẹ̀ sí nọ́mbà yín yẹn àbí?
Ẹ wo náà ni ẹ̀kan tí mo lọ.
Fọlákẹ́, Ṣákì, Aládé rèé tó fún ọmọ mi lóyún tí ò gbà. Àwọn ọmọ tí mo gbọ́kànlé jù rèé o. Kódà ọ̀sẹ̀ kan tí n bá wá sí ṣọ́ọ̀bù, tó bá ti wà ń bẹ, ọkàn mi balẹ̀.
Ẹ ti kó ti yín o, àìmọṣẹ́ kọ̀ òun ló kó bá yín. Bó o ti ń wò wọ́n yìí, wọ́n ti dòkú, wọ́n ń ṣe tayé mọ́. Ẹ lọ. Mo pé lọ́lá Ṣàkẹ́. Mo pé lọ́lá Ṣàkẹ́.
Mo ń jẹ́ yín.
Ṣó ṣe tán láti dolówó?
Mo fẹ́ lówó. Mo ṣetán. Mo ṣetán láti dolówó kí n dọlọ́lá. Káwọn èèyàn máa fi tèmi náà tọrọ. Ẹ jọ̀ọ́.
Ó ti dolówó, ó ti dọlọ́lá, ó ti dèèyàn pàtàkì láwùjọ. Láìsí owó, kò sí ohun téèyàn jẹ́. Owó la fi ń ṣohun gbogbo. Láìsí owó, fáàrí ò sí. Láìsí owó, òfo lèèyàn jẹ́. Ọjọ́ kejì ọjà. Téèyàn bá lówó, á gara. Tó bá lówó, wàá ṣohun gbogbo. Béèyàn bá lówó, ọmọ aráyé á mọ̀yàn. Ó fẹ́ kọ́ mọ̀ ẹ́. Àmọ́ pé nígbà tó bá máa fi dijọ́ 7, gbogbo ètò á ti tò.
Ah!
Ilé yá.
Ẹ ṣé.
Inú mi dùn gan láti rí ẹ lónìí. Àti sọ pé ó máa dé báyìí, àti ṣé mo ti ń bá ẹ ka ọjọ́. Mi ò lè sọ àbí ẹni pé girlfriend mi ń bọ̀ wá ni.
Nothing.
Ẹ wo ọ̀rẹ́ ó fọ́ ni. Ó yẹ kó mọ̀ pé torí àwa táwa lọ́hùn yẹn, nǹkan tó bá ti mú pé a fẹ́ wá sí Naija, a máa fẹ́ make sure pé a hustle dáadáa. Já máa lọ tún, já máa lọ sí inú òjò ni, inú ẹ̀rùn ni, even gan kí snow kó máa já òkúta bọ́lá tókè báyìí, a máa lọ hustle. Just because tá a bá délé, àwa ta ti ń look good tẹ́lẹ̀, everybody mọ̀ pa travel. A ní fẹ́ kọ́ rí wa bí ẹni tó ń Yeah, and very soon, torí nǹkan tí mò ń sọ yìí, ìwọ náà máa understand it, but mò ń tó rí ẹ lọ́wọ́.
Yes.
Irọ́ ni o. Sọpọ́ lọ.
Àmín.
Ah! Ọlọ́run wàláì máa ṣọpẹ́.
Àmín. Uncle Wálé.
Sọpẹ́ náà.
Ẹ wo, ọ̀rẹ́ mi ti sọ̀rọ̀ yín fún mi gan.
Kí ló ní mo ṣe?
Ó sọ fún mi pé ẹ ṣú ọ̀gàn. Wípé tá a bá máa kúrò níbí báyìí, ẹ máa load bag mi, ẹ dẹ̀ máa tún load account mi.
Ẹ̀bùn lówó mi, owó kéré gan.
On top.
Yes, baby.
Èmi àti ẹ ṣáà lọ̀rọ̀, but private talk ni o.
O baby, n fẹ́ wọn bẹ ṣe wálẹ̀ ni, ǹjẹ́ wọn bẹ ṣe fẹ́, n fẹ́ wọn bí tẹ́tí mọ́ra, tẹ́tí mọ́ pàdé mi tí mo ń wò yìí. Ó ṣú ọ̀gan, ó ṣú ọ̀, bẹ́ẹ̀ dé ìbàlẹ̀ ni, ẹ má worry, ẹ má dún lọ lé ni, ẹ má worry.
Wo ó ṣe pàdé mi, kò ní bàjẹ́ fún ẹ. As for you, sister mi, ṣòro ọ̀rẹ́ ẹ tó ròyìn mi fún ẹ, ó mọ̀ mi.
Yeah.
Ó mọ̀ pé ọmọ bùjẹ́ bùdànù lèmi. Ìtorí ẹ̀ náà mo ṣe lọ hustle ń ta. So, má worry, màá sort ẹ.
Ẹni tó bá tiẹ̀ ṣiṣẹ́ déédéé.
Kó lásìkò ìgbádùn. I trust you, baby.
And for you, babe, má worry, ṣòro ọ̀rọ̀ tó sọ pé a fẹ́ sọ.
Hotel tí mo lodge sí, àjọ máa lọ síbẹ̀ sí àlọ́ ní private time. Mo mọ̀ pé owó náà ni owó lobìnrin mọ̀.
Àbí nà.
Báwo ni màá sort ẹ̀, màá sort ẹ̀. Ẹ mú drink yẹn, ẹ mú drink yẹn.
Ẹ̀jẹ̀.
Mo lẹ́rù pẹ́ lọ. Ibo lẹ dé tí ojú tèmi ò tó yín? Kò síbi tẹ́ lè ságbà tọwọ́ mi ò ní mú yín. Ẹ̀yin àtàwọn ta ni? Ta lẹ́rù òbí? Ẹ̀rù tí ẹ̀ bá yín. Ẹ rí wọn, àwọn ìka èèyàn, àwọn ẹni bí olè, alátẹnujẹ, aláìmojú, aláìmọ́ra. Ẹ ti kékeré tiyín, ẹ ti gbéṣẹ́ ibi lọ́wọ́, àbí? Ẹ ti kékeré, ẹ ti ń ba tọmọlàkejì yín jẹ́. Ẹ ń ṣiṣẹ́ lábẹ́ èèyàn, ẹ ń gbowó oṣù yín, wọ́n san owó bó ṣe tó àti bó ṣe yẹ fún yín. Ẹ jẹ́ pàtẹ́ni náà jẹ́, ẹ bà yí ẹ̀jẹ̀ pátápátá tí ò gbúrò kankan mọ́ nítorí owó. Owó tẹ máa ná tó máa tán. Bẹ́ẹ̀ mọ̀ pé máa náwó máa tán ni. Mo ti sọ fún yín, àbọ̀ ń bọ̀ ni, àbọ̀ ti dé báyìí fún yín. Ikú lè rí ẹ̀ṣẹ̀ yín. Eléyà kọ́ àwọn tó ń hùwà bíi tiyín àbí tó ń lérò láti hùwà bẹ́ẹ̀ ṣe hùwà yìí. Tiyín yìí ló máa kọ́ wọn lọ́gbọ́n. Èmi akọ̀yà dé. Mo dé! Kò sí ohun tẹ́ lè sọ. Kò sí.
Ikú dé.
Ó ti yá.
Ẹ̀yin kà játijàti, àkútú kú yín lọ́nà ọ̀run.
Gbẹtúgbẹtú ó máa gbà.
Ṣubú ṣeré ò mẹ́nìkan.
Gbẹtúgbẹtú ó máa gbà.
Ṣubú ṣeré ò mẹ́nìkan.
Gbẹtúgbẹtú ó máa gbà.
Ṣubú ṣeré ò mẹ́nìkan.
A kú pàdé ènì. Mo pẹ́ lọ́lá Àṣàkẹ́.
Ìyá o.
Mo kí ẹ kú oríire. Kó máa dunnú, kó máa yọ̀ ṣẹ̀ṣẹ̀ ló kù. Àwọn ọ̀yá ti dẹ́ ẹ lóhùn, wọ́n ti sọ̀rọ̀ ẹ dayọ̀. Wọ́n ní kò sí ṣòro lọ́rọ̀ ẹ mọ́, ìyà ò tún jẹ ẹ́ mọ́. O ò tún bá wọn mọ̀ òṣì mọ́, òṣì ò ní ta ẹ́ mọ́. Òòṣà gbẹ̀tugbẹ̀tu ti wá sọ wípé òun ti ṣetán láti dẹ́ ẹ lọ́lá pátápátá. Ó lóun gbé ajé fún ẹ, òun gbé ọrọ̀ fún ẹ, òun gbé òkìkí fún ẹ. Ó ní gbogbo ẹ̀ ló máa kú. Àmọ́ gbẹ̀tugbẹ̀tu ò ní fún èèyàn ní ohun tí mo sọ yìí kó má gbẹ̀jẹ̀ lọ́wọ́ èèyàn.
Ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bó jẹ́ ewúrẹ́, bó jágùtàn, kódà bó ṣe màálù, màá sàn.
Ó ṣàgbẹ̀tugbẹ̀tu, ohun tó kà kalẹ̀ yìí kọ́ ló fẹ́. Àmọ́ fúnra ara ẹ̀, ó ti fọwọ́ ara ẹ̀ mú un tó fẹ́.
Gbẹ̀túgbẹ̀tú ò máa gbà, sáré tètè kó wá mẹ́jẹ̀ rẹ o.
Ẹ́ ẹ́ kí ni mò ń wò yìí? Àkànkẹ́, àbí tá mò ń wò yìí?
Òun náà ni.
Ẹ jọ̀ọ́ ẹ̀yin ìyá, bí mo kọ́lé, tí mo ralẹ̀, tí mo ra mọ́tò, torí ẹni tí mo ṣe fẹ́ ṣeré, ẹ má ṣe báyìí, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ ẹ̀yin ìyá, ẹ jọ̀ọ́, ẹ bẹ́lẹ̀ fẹ́ ṣoore fún mi ni. Oore tẹ́ ṣe fún mi náà torí ẹni tẹ́ ṣe ṣeré, ẹ jọ̀ọ́, kò sí wájú kò sí lẹ́yìn, ẹ jọ̀ọ́ ẹ̀yin ìyá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àwa kọ́, ohun tó ṣa gbẹ̀tugbẹ̀tu fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ nù. Ṣé bó orí pòun ló mú kalẹ̀? Àbí?
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ṣáwa la fà á kalẹ̀.
Ẹ bá mi bẹ̀, ẹ bá mi bẹ̀ òòṣà gbẹ̀tugbẹ̀tu, ẹ bá mi bẹ̀ kó má ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ìkòkò kan náà tẹ́lẹ́gbára mi fi dé rí ni, ẹ jọ̀ọ́.
Màmá ń Saudi, kí ni tẹ̀ ń sọ̀rọ̀ bí èwe?
Olórí wa máa jẹ́ olórí aláàánú ni. Ìyá dada, ṣé báwọn náà wá bá yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin kọ́ lẹ lọ bá wọn, wọ́n fẹ́ẹ́ dá yín lọ́lá ni. Omi àánú yín ló sàn sí wọn lójú tán ní kan ṣàánú yín. Ṣe fẹ́ máa bá gbèsè kiri ni? Káyé màá máa forúkọ yín tó ti ń dà kó máa fi ṣẹ̀sín. Ẹ mú ìpinnu yín ní kíá. Ẹ ń sọ̀rọ̀ pọ́mọ kan ni, ògùn náà kan ni. Kí ló ń jókòó náà kan? Mélòó mélòó? Ẹ pọkàn yín pọ̀ sójú kan, kẹ́ ṣe nǹkan tẹ́ ẹ ní ṣe.
Lẹ́nu ẹ̀, orí pópònú nìwọ, ìwọ ọ̀dẹ̀ játijàti aburú.
Èmi.
Ẹnì kejì ẹni tó o dẹ̀ mọ̀ pé ẹyọkan yìí náà ni mo ní tí ò pé méjì. Ṣé bí mò ń bẹ̀ yín ni? Mi ò ṣe lágídí. Ah, ẹ mo lọ́rọ̀ fà ni.
Àdùnní, ẹ fi mú pé lọ́lá lẹ̀ kò yé ni, ó sì máa yí ẹ ńgbà tó bá yá. Ìwọ máa lọ ń tiẹ̀.
Màámi, orí ìrònú iná lè tún wà. Ṣé bí ẹ ti promise mi pé ẹni ronú mọ́? Ẹ rántí condition tèmi wà. Ẹ̀yin lè dẹ̀ ní kí n má lọ ṣẹ́yún, pé ẹ máa dúró tì mí. Ẹ̀yin tẹ́ fẹ́ dúró tì mí ọ̀hún náà lè ń ronú yìí. Láti ìgbà tẹ́ ti dé láti ibi tẹ́ lọ látànà. Èyí oúnjẹ ẹ jẹ. Èyí kẹ́ bá mi sọ̀rọ̀, ẹ bá mi sọ̀rọ̀. Ẹ sọ fún mi kí ló tún ṣẹlẹ̀.
Ṣọ̀rẹ́, kò sí nǹkan kan tí mò ń rò tí mi lè sọ fún ẹ. Ṣùgbọ́n nígbà tẹ́mi náà bá ti ń rò tí mo gbẹ́mìí kúrò ńbẹ̀, á tún padà wá.
Màámi,
Á tún wá.
màámi,
Ṣùgbọ́n bó ṣe wá sọ̀rọ̀ yìí, mo ti gbàgbé ẹ̀ pátápátá. Mo gbàgbé ẹ̀ pátápátá. Mi ní ronú mọ́.
màámi, ẹ má jẹ́ kí ronú tún wá mọ́.
Kò wá mọ́.
Ẹ̀mí gígùn ló máa ń sàn ya.
Bẹ́ẹ̀ni.
Màámi, ẹ mọ nǹkan. Tẹ́ ẹ bá ronú, ẹ̀mí yín máa gùn dáadáa. Nítorí mo fẹ́ dára fún yín, màámi. Mo fẹ́ kọ́lé aláyọ̀ fún yín. Mo fẹ́ gbé yín lọ sílùú òyìnbó. Mo fẹ́ ra mọ́tò ìgbàlódé fún yín, màámi. Abiyamọ tó tọ́ ni ẹ ti ṣe làálàá jù lórí ọmọ jù kẹ́ má jèrè ọmọ lọ. Màámi, ẹ máa jẹun ọmọ kalẹ̀, ẹ jọ̀ọ́.
Màámi,
Àdùnní mi, Àdùnní alámàlà.
ìyá wa ṣe. Ẹ ṣé màámi, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ǹlẹ́, mo máa rí ẹ, ṣé kò sí?
Kó má bàa sí mi. Ọ̀rọ̀ àsọ tí wà nípàdé òun ló gbé mi wá. Màmá, mo fẹ́ kẹ́ ẹ tún ọ̀rọ̀ yẹn rò ní o. Ṣé ẹ rí àwọn ará bí? Mi ò fẹ́ kán dà yín láàmú. Gbogbo màmá Sáúdí ń bí, màmá Sáúdí lọ́hùn, iyì yín ló débẹ̀. Iyì yín ò dẹ̀ ní wọ mi. Wọ́n ṣe ń téèyàn máa bá lágídí. Ìfún èmi fúnra mi pa, ọlá wọn ní fi mí. Bẹ́ẹ̀ ti ṣe ń wò yìí, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́sí yẹn, àkólọ yín máa padà tẹ́ bá ti ṣe ń tẹ́gbẹ́ ń fẹ́. Ẹ máa fojú wò pé bóyá mi ò bímọ.
Àdùnní alámàlà, wọ́n ní owó ló bí àtàmàlà.
Lẹ́ẹ̀kan lórí o. Èmi fúnra mi gan ti ṣe abiyamọ lẹ́ẹ̀kan rí.
Wọ́n á lọ fi pamọ́ sílùú òyìnbó.
Mi ò máa rán lọ sílùú òyìnbó. Mo rán lọ raṣọ ni. Àwọn náà dẹ̀ rán lọ raṣọ ọ̀hún. Àwọn náà gbà lọ́wọ́ mi fẹ́ jẹ. Ẹ̀jẹ̀ tèmi nìyẹn. Nǹkan tí mo fi lẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ nìyẹn. Mi ò dẹ̀ lack owó láti ìgbà yẹn. Ọkàn mi dẹ̀ ń balẹ̀. Mò ń níyì káyé. So ó máa da kẹ́ ṣe nǹkan tẹ́gbẹ́ ń fẹ́. Tẹ́ bá ti fún wọn ní nǹkan tó ń fẹ́ báyìí, gbogbo nǹkan parí, gbogbo ìkólọ yín padà, gbogbo eléyìí tó ń sọ̀rọ̀ bàjẹ́ yín yẹn, ó máa dógbé àkókò ní tó ti dẹ̀ wá fún. Wọ́n á gbàgbé gbogbo ọ̀rọ̀ yẹn. Ẹ dẹ̀ tún ráwọn owó mọ́. Iyì yín máa pọ̀ sí i. Mo ní kẹ́ ẹ rò ó wò kí wọ́n á bá yín. Ẹ jẹ́ èèyàn tí mo like.
Àdùnní.
Máa.
Àdùnní.
Máa.
Èèyàn gidi, èèyàn pàtàkì ni mo máa ń fojú ẹ̀ wò ẹ̀. Gbogbo èrò ọkàn tèmi ni pé tó bá ti lọ ìlú òyìnbó, àkó pounds, àkó dọ́là wà, òun ló ń ṣẹ́ tó máa ń lò, tó máa ń ṣe. Èèyàn gidi mo pè ẹ́ o. Mi ò mọ̀ pé ẹranko ni ẹ́. O kàn dáwọ́ èèyàn bóra ni.
Màámi.
Ọmọ kan ṣoṣo tó bí, torí gbajúmọ̀, torí iyì ló fi tọrẹ.
Ká lè bẹ́gbẹ́ pé ni.
Ló wá bí àmàlà, ló bí owó.
Iṣẹ́ ayé là ń ṣe, màmá.
Wò mí, sórí Àkànkẹ́ tèmi, ẹyọ kan ṣoyìn, eyín ọ̀kan mi, aṣọ ìbora mi, ayé òde nígbà lọ́ mi, èmi ò lè filẹ̀ o.
Ẹ lè filẹ̀.
Láíláí. Ẹ jọ tó wọ̀ ọ̀hún bá wá dé tó bùyàrì, ta ni mo fẹ́ fẹ́ yìí lẹ̀ fún? Ṣebí torí ọmọ ni? Kí màá gbádùn kọ́mọ mi máa ké yàáhùn yàáhùn lọ́rùn lọ́rùn ò ní jẹ́ wo kí ẹ̀ ń pẹ́ lẹ́sẹ̀ dà.
Kí n máa wá lọ.
Déndéndéndé má wàá bá fúrú nǹkan báyìí mọ́, mo bẹ̀ ẹ́ ni. Jọ ẹ wo, ẹ fi sí ayé tèmi sílẹ̀ fún mi. Ṣé bẹ́ẹ̀ lèmi ní ilé ayé tèmi? Ẹ fi ilé ayé mi lẹ̀ fún mi. Mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run. Mo bẹ̀ má wàá bá mi nírú ẹ̀ mọ́ o, má wàá bá mi nírú ẹ̀ mọ́. Ó jẹ́ni tí mo nífẹ̀ẹ́. Ẹjọ́ wa ni. Ẹjọ́ kí ló dé, kí lè wá ṣe? Ẹ ẹ̀dẹ̀ fi mí lẹ̀ pẹ̀lú kádàrá mi, kí ló dé náà? Kí ni mo rà nígbà yín tí mi ò sanwó?
Òpònú ayérádà ni ẹ́, mi ò bẹ́ ẹ lọ́rọ̀. Kó fi ara ẹ̀ balẹ̀, kó fi ara burúkú ẹ̀ kó fi lélẹ̀ dáadáa. Adúnní.
Ìyá.
Ẹja ni àbákàn.
Ẹja ni o, màmá. Àjọ abẹ̀bẹ̀ wọn sókè nígbàgbà, ibi pẹlẹbẹ ló fi ń lélẹ̀ o. Wọn náà ṣe.
Mo ní mi ò ṣe. Dandan ni.
Ń gbọ́ ọ sọ pé ò ṣe.
Tọ̀mú àtàjígbéra. Mo ní mi ò ṣe. Ẹ fi mí lẹ̀.
Èmi mọ̀ pé làákàyè ò tó.
Ẹ fún mi sí.
O ò dẹ̀ mọ ohun tó ń ṣe é.
Kò burú.
Kì í ṣẹjú ẹ̀. Wọ́n ti mú gbogbo ẹ̀, wọ́n ti pò ó pọ̀, wọ́n ti kó gbogbo ọpọlọ ẹ̀ kúrò ńbẹ̀, kò jẹ́ kó mọ ohun tó tọ́ mọ́.
Ẹ ṣe.
Wá gbọ́, láàárín ọjọ́ 2 tí mo fún ẹ yìí, mo fẹ́ gbọ́ mo ti ṣetán láti ṣe tèmi
Kí lẹ máa ṣe? Ẹ má wulẹ̀ fún mi jọ́ 2. Ẹ ṣe tó bá fẹ́ ṣe kárà àdúgbò gbọ́. Tẹ́ ẹ bá máa pa mí, ẹ kúkú pa mí kí gbogbo ayé mọ̀ pé yìí ni. Pé yìí ló níṣẹ́ bí. Ẹ pa mí, ẹ pa mí, kojú kẹ pa mí lọ. Mi ò ṣe. Gbogbo ayé, gbogbo àdúgbò ẹgbẹ́ àwọn ni o. Mo ní mi ò ṣe. Dandan kọ́ ni o. Ẹ fi mí lẹ̀. Ẹ fi mí lẹ̀, mi ò ṣe. Kí ni? Kí ni nǹkan náà? Kí ló dé? Kojú kẹ pa mí lọ. Ẹ kúkú pa mí, ẹ pa mí. Kí gbogbo ayé mọ̀ pé ilẹ̀ pa mí. Ẹ pa mí. Ẹ ṣe. Ipa kọ́, tìpa kọ́, ẹ pa mí.
Mami. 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 Mami, kí ló ṣẹlẹ̀?
O gbọ́ nǹkan kan ni.
Mo gbọ́ nǹkan tó pọ̀. Ẹ ṣáà mi mọ àwọn tẹ̀ ń bá fà á. Ẹ wọ́n fẹ́ pa yín, wọ́n lè pa yín. Mami, ẹ̀yin àti tàtún ni.
Mo ń ṣe ìrọ̀rùn ni. Ìrọ̀rùn ni. Ọkọ mi.
Má.
Ẹ pẹ̀lẹ́. Wo.
Má.
Kò sẹ́nikẹ́ni tó máa kú nu wa.
Ah, àmín, àmín, màmí.
Mi ò ní kú, wọ náà ò ní kú.
Àmín, àmín. Ẹ má ṣẹ̀rù bà mí. Màmí, ẹ má ṣẹ̀rù bà mí, ẹ jọ̀ọ́.
Pẹ̀lẹ́.
Ẹ wò, ẹ jẹ́ kí n fẹ́ kan Rárá, ẹ jẹ́ kí n fẹ́ kan sùn síbí.
Wọ yàrá ẹ lọ kó lọ sùn.
Ẹ jẹ́ kí n sùn tì yín, ẹ jọ̀ọ́.
Mo fẹ́ sùn síbí.
Ẹ jẹ́ kí n sùn tì yín. Ẹ jẹ́ kí n sùn tì yín, màmí. Ó yẹ sùn, ó yẹ sùn, ó yẹ sùn. Màmí, ẹ sùn.
Àǹtí Àkànkẹ́.
Àǹtí Àkànkẹ́, ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà.
Ah! Ah!
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ṣàrọ̀ra.
Kí ló dé? Kí ló ṣe wọ́n?
Kò yá wa náà, kò yá wa.
Ẹni sùúrù, ẹ jókòó kẹ, ẹni sùúrù. Ọmọ ló mú wọn. Ẹ wo, ẹ mọ bó ṣẹlẹ̀. Ẹ bá mi tọ́jú wọn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pe màmá wa, ẹ jọ̀ọ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Màmá. Màmá. Màmá, ẹ wò ẹ, àǹtí Àkànkẹ́ níta, wọ́n ti ẹ ọmọ tí ń mú wọn, mo wá ní kí n wá bá yín kí n lè gbé ẹrù ọmọ wọn. Màmá. Màmá. Ah, kí ló wá dé? Eh? Màmá. Ah, wàhálà dé. Màmá ti dákẹ́. Ah, mo ti rógo irú wàhálà wọn lè lé báyìí. Ah, ah, mo kú ọ, màmá, ayé mi o.
Pẹ̀lẹ́. Kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti dé.
Kí ló tún ṣẹlẹ̀?
Wàhálà dé. Wàhálà ti ṣẹlẹ̀ àti ẹ mọ̀ kó.
Màmá ń kọ́.
Ẹ ní sùúrù. Ìgbà tí mo wọlé sí, títí tí mo lọ pé màmá. Ah, wàhálà dé.
Kí ló ṣẹlẹ̀?
Màmá ti.
Ọ̀rọ̀ yìí lágbára púpọ̀ o.
Mo pàdánù ọmọ mi, oyún ọ̀hún tó dá gbogbo rògbòdìyàn sílẹ̀. Nígbà tí mo tún máa bí, òkú ni mo bí i látàrí rògbòdìyàn tí Mr. Alade dá sínú ẹbí mi. Òun ló ṣokùnfà bí ìyá mi ṣe kú ikú àìtọ́jọ́. Tẹ́ bá wá ju abẹ̀bẹ̀ mi sókè ní gbàgbà, ibi pẹlẹbẹ báyìí labẹ̀bẹ̀ mi máa fi lélẹ̀. Ẹ̀yin ọkùnrin dàbí olórí burúkú lójú mi. Ẹ̀yin ọkùnrin ò jẹ́ nǹkan kan sí láì fún mi mọ́.
Lẹ́yà mi, Ọlọ́run á wà pẹ̀lú ẹ, Ọlọ́run á dúró tì ẹ́. Ó ṣeun mi lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin, èmi ni mo ránṣẹ́ pé ẹ, mi ì dẹ̀ pé ẹ fún nǹkan méjì. Mo fẹ́ gba nǹkan kan lọ́wọ́ ẹ. Inú mi á dùn tó bá lè fún mi, nítorí tó bá fún mi, bí ìgbà tó yẹ kó ṣe mí lóore láṣepé ni. Ó ti ń ṣe mí lóore bọ̀ o, mo wá fẹ́ kó bá mi ṣe láṣepé.
Màámi, ẹ fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ mi, lẹ ṣẹ̀ṣẹ̀ ránṣẹ́ ké sí mi. Ẹ bá ti bá mi sọ lórí fóònù pé ẹ fẹ́ nǹkan báyìí, má dẹ̀ send ẹ̀ sí yín.
Ẹ bẹ́ẹ̀ ni, ìgbà míì ọ̀rọ̀ míì wà kì í ṣọ̀rọ̀ orí fóònù, a máa gbà ká jọ fojú kojú. Ṣé o rí ohun tí mo fẹ́ gbà? Mọ́wọ́ ẹ̀ wá náà. Ọláwálé, mọ́wọ́ ẹ̀ wá. Di mú báyìí. Mo fẹ́ kẹ́ ẹ jọ, kí wọ́n pẹ̀lú Ọláwálé, kẹ́ ẹ jọ dọ̀rẹ́ ìmùlẹ̀, kẹ́ ẹ máa dùn mí nínú. Torí wípé ìyàwó mi, ọmọ mi nìdùnnú mi. Mo fẹ́ kẹ́ ẹ jọ dùn mí nínú. Kó wá di ọmọ mi sí látẹ̀mí lọ, ọmọ mi di méjì.
Mami.
Pẹ̀lẹ́, ẹ mo mọ̀ pé àkágbá ọ̀rọ̀ ni, àmọ́ kò sí ohun tó máa ṣe. Tó o bá ń wá fọkànbalẹ̀ mi àti dùnnú mi, àfi kí wọ́n pẹ̀lú Ọláwálé kẹ́ ẹ jọ wà nìkan. Kí wọ́n náà kó dọ́mọ mi, kí n fi ẹ́ ṣe kejì ọmọ mi. Kí wọ́n náà dẹ̀ ní lọ́kàn pé mo ti di màmá ẹ̀.
Ó wúwo lọ́kàn mi gidigidi.
Mo mọ̀ kó máa wúwo.
Ẹ wò ó, torí Ọlọ́run jẹ́ kí n wá bí mo ṣe wá. Ẹ Ẹ kí n máa ṣọmọ fún yín bí mo ṣe ń ṣọmọ fún yín. Mi ò fẹ́ kọ́kùnrin kankan wọ láìpẹ́ mi, ẹ jọ̀ọ́.
Rárá, ó ti jẹ́ ọmọ fún mi. Tó o bá wá ṣe ìtẹ́mi sọ yìí, ìgbà yẹn ló wà di ọmọ, ló túbọ̀ wá di ọmọ yẹn ní gidi gan. Òfin dè mọ́lẹ̀ nìyẹn. Ìyá mi. Má rò àròjinlẹ̀ kan jùjù àbí bóyá kíní kan. Èmi wà pẹ̀lú yín lọ́jọ́kọ́jọ́.
Ọláwálé.
Sir.
Èmi ni mo ní kàn pè wá.
Okay, sir.
Lady tí ó máa ń gbóúnjẹ wá sínú premises níbi gate mẹ́. Ṣé oúnjẹ máa ń dùn?
Ó wà okay, sir.
Oúnjẹ wà okay. Léè tó yẹ pé irú wa yìí náà lè jẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni sir, ó wà okay.
That's good. Since tó ti sọ pé ó wà okay, ó mìíràn púpọ̀ ló recommend oúnjẹ yẹn nìyẹn o.
Ẹ máa like ẹ, sir.
Okay. Ó yẹ kí n lè like ẹ. Màá láwọn bí abọ́dì ṣáàkì.
Bẹ́ẹ̀ ni sir, kò sí gbogbo nǹkan tẹ́ fẹ́ jẹ nínú ẹran tí kò ní.
Okay. Ó yẹ ká bàjẹ́ mẹ́ngbà yẹn.
Okay, sir.
Ah, báwo la ṣe fẹ́ rí o? Wà á ní nọ́mbà ẹ̀?
Mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, sir.
Oh, o ní nọ́mbà ẹ̀?
Bẹ́ẹ̀ ni sir.
Very good. Wà á bá mi pè é.
Okay, sir.
Ní mo ní kó rí mi. Torí mo fẹ́ kó prepare special dish fún mi, you know. Kí mi náà lè jẹ nú àwọn nǹkan tí ẹ̀yin jẹ tó dùn yẹn. Ṣé ọ̀rọ̀ mi yé ẹ?
Ó yé mi, sir.
Bá mi try kò ní mo ní.
Màá pè right now.
Ẹ pè bá mi.
Màá pè right now.
Okay.
Ó dà, sir.
Ìwọ lè recommend ẹ o. So oúnjẹ láti fine o.
Ó wà okay, sir. Ẹ ṣé gan, sir.
Okay, Wálé.
Màá pè é sínsìn.
Ẹ bá mi pè.
Ó dà o.
All right, ó ṣé. Ìdí òyìnbó kì í.
Yes, ta ni ẹ?
Ó máa ń fọyìnbó.
Àti gbọ́ yín o.
Yes.
Ee, farabalẹ̀ o. Company ló wà bí náà ìwọ
Ó ní come and chop me.
Ó lè stop ẹ. Ọ̀gá náà fẹ́ rí ẹ.
Èwo ní gbogbo nǹkan wà dé máa ṣe kankan kankan kan, kí ló ṣẹlẹ̀ nsìn? Ṣé mò ń polówó ọjà ni?
Inú company ló wà, èmi náà máa bú pé security ò ṣiṣẹ́ bí iṣẹ́ náà.
Ó dáa, mo ti gbọ́.
Ó yá, jẹ́ nsọ ẹ kalẹ̀ kó wá lọ rí wọn.
Kí náà fẹ́ rí mi fún?
Ó dà pé wọ́n fẹ́ ra oúnjẹ.
Ok. Wọ́n máa ń fọyìnbó. Tí mi bá polówó, báwo náà ṣe, báwo lọ̀gá ṣe máa ní kí n wá gbóúnjẹ wá?
Sórí nǹkan tó bá ti gòkè ń sìn, by the right, wàá ti rí GM office, ọ́fíìsì wọn nìyẹn.
Yes!
Wọ́n máa lé ẹ padà.
Sórí yìí mo ẹ débí. Come and chop me.
Yes, come in. Yeah, thank you. Wow, this is good. Ah! Ọbẹ̀ lójú ẹ̀ rí rekete yìí.
Thank you, sir.
Mo sọ pé bójú ọbẹ̀ ṣe rí rekete ni ọkàn tiẹ̀ náà máa rí rekete.
Ìtọ́wò làwọn adùn ọbẹ̀, sir.
Tọ́wò la máa dùn ọbẹ̀.
Exactly.
Lè tó já sí pé kí n tọ́wò.
Yes, sir.
Máa lè tọ́wò torí kò ti pa láṣẹ. God, Olúwa Ọlọ́run o, this is fantastic.
Thank you, sir.
Ọmọ yóò ló dẹ̀ sí eléyìí.
Bẹ́ẹ̀ni, sir.
Ó fine, ó Very much. Ah, ẹ sì nǹkan. Ọkàn mi sọ fún mi pé bọ́bẹ̀ yìí ṣe dùn tó dùn lẹ́nu ìwọ náà máa dùn.
Ẹ ṣé kí n dúró gba owó ni àbí?
Má kánjú o, má kánjú lọ. Sórí lọ́jọ́ tí mo ti ń rìn, tí mo ti ń rí obìnrin, ọkàn mi ò bá mi sọ̀rọ̀ rí pé obìnrin yìí ò ẹni tó ń wà lélẹ̀. Mo ti rí oríṣiríṣi obìnrin o, but kò sí nǹkan kan tí ó mú mi mọ́lẹ̀ lára wọn bẹ́ẹ̀. Níjọ́ tí mo ti kọ́kọ́ rí wọ ni mind mi ti sọ fún mi pé ẹni tí mo wà lélẹ̀. Láti ìgbà tí ìyàwó mi ti travel abroad tí ó ti jókòó sọ̀hún, mi ò róbìnrin àfijọ́ tí mo rí ẹ. Ok, ló dífá fún pé ó máa wù mí. No, súnmọ́ mi, súnmọ́ mi. Má bọ̀ wá. Súnmọ́ mi báyìí. Má bọ̀ wá, ṣáà má bọ̀. Ó ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Okay, sir.
Sórí ní ilé tiwa, tá a bá ti rí nǹkan tó dáa, tó wù wá, a kì í jẹ́ kó lọ. Bí mo ṣe ń wọ̀ yìí, ó wù mí. Ìwọ gbàgbé pé bóyá mo èèyàn wà nípò kan àbí nǹkan kan. Ó wù mí, ó dẹ̀ wù mí ká jọ máa ṣọ̀rẹ́.
Ẹ jọ̀ọ́ sà, ẹ bóyá kẹ́ ẹ try láti wá kí kẹ́ ẹ tilẹ̀kùn kan yín padà sà.
Àló máa wù mí kémi pẹ̀lú ẹjọ́ ká máa ṣọ̀rẹ́.
Ẹ wò sà, ẹgbẹ́ yẹlẹyẹ máa ń wọ̀tọ̀.
Ìwọ má rò pé bóyá torí pé o ti já lámàlà, so ló wá ń sọ pé ẹgbẹ́ ẹyẹ. Tí èmi bá fi ọlá yí ẹ, irú àmàlà tó ń ta yìí, tí bá tún kówó sí dẹ̀, á di big one. Ó lè ní canteen níbi tó happen, very big one. Ló ń ṣe ẹ́ fi ara nu àwa kí wọn náà lè rí ṣe. Nǹkan tí mò ń sọ nìyẹn. Àwa máa tọ́jú ẹ.
Chairman, ṣé kí n dúró gba owó yẹn ni àbí ẹ máa bá mi fi ránṣẹ́ sísàlẹ̀?
Yeah. Ah, ọ̀rọ̀ tó sọ yẹn ò dáa náà. Ìbàjẹ́ nìyẹn náà. Pé kémi ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ fi owó rán ẹnìkan sí ẹ. No, that's an insult now. Èyí tá à ń sọ yìí ò tí ì jẹ́ ká sọ ná.
Sorry, sir.
A ní ọkàn mi open sí ẹ.
Chairman, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ gbìyànjú láti tilẹ̀kùn kan yín.
Yes.
No, ẹ no, no, mi ò lè ṣe. Thank you.
Hell no. Hell no.
Agbérù mi jáde, ọmọ gbọ́ ọ̀rọ̀ dáadáa wèrè tó ń bá mi sọ ni.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n bá mi sọ̀rọ̀ dáadáa ni.
Kí ló sọ fún
Kó gẹ̀ máa ask me out. What rubbish.
Ọlọ́run fẹ́ fẹ́.
Irú nonsense wo nìyẹn?
Ẹ̀bùn farabalẹ̀, ó ti ń pariwo ju, só ti dá wọn lóhùn?
Mo ṣe máa dá wọn lóhùn? Ṣé wọ́n rò pé gbogbo àwa tá à ń gbóúnjẹ sórí àbí tá à ń kiri ọjà òun lórí wa ò pé ni?
But ṣé o sáà fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá wọn sọ̀rọ̀, o bú wọn?
Mo bú wọn o, mo bú wọn o, kó má fi irú ẹ̀ lọ̀ mí mọ́.
Kí ló tó máa Kí ló dé tó máa bú wọn? Síbí wàá kàn sọ pé wàá padà wá fún wọn lésì ni.
Mi ò lè sọ bẹ́ẹ̀.
Sọ mo pé nǹkan tó ṣe ń ṣe èmi ló máa jà lé lórí ni.
Torí kí ni?
Wọ́n á ní èmi ni mo pè ẹ́ wá, bóyá èmi ni mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé kó má gbà.
Ẹ jẹ́ kó mọ̀ pé mi àti ẹ̀ ń fẹ́ra wa nàá. Ẹ
Kàn ṣe kí ni? Fẹ́ lé mi bí iṣẹ́.
tó bá lé ọ̀nbí iṣẹ́ wọn, ṣé wọ́n lè kún láyé ni?
Iṣẹ́ kí ni mo fẹ́ máa fi jẹun?
Wà á ríṣẹ́, gbẹ́rù mi jáde. Wọ́n bẹ mi kọ́ bá mi sọ̀rọ̀ rọ́bìṣì mọ́ o.
Ó mọ tó máa ṣe fún mi.
Kọ́ bá mi sọ mọ́ o.
Ṣé farabalẹ̀, bóyá kó lọ sókè, kó lọ bẹ̀ wọ́n pé kán má bínú.
Èmi àǹtí Àkànkẹ́, èmi, Ọlọ́run ò ní jẹ́, kò ń ṣe mi. Gbẹ́rù mi. Yes!
Kí ló fariwo wèrè náà? Kí ló fariwo náà? Tó dání bẹ́ẹ̀ sọ̀rọ̀ sáà máa lọ, máa lọ.
Ó ní come and chop me.
Ó wà lára ẹ̀. Sáà jẹ́ káwọn èèyàn rò pé wèrè ni ẹ, oúnjẹ kọ́ ló ń tà pẹ̀lú ariwo òfò tó ń pa kiri. Sọmọ yóò ti kó bá mi báyìí.
Need you to monitor these people very closely.
Yes, sir.
Kí ló ń ṣe yín? They have this lackadaisical attitude towards their jobs. What is your problem? They don't concentrate. They do some other things instead of facing what they are employed for. I'm sick of it. I don't like it. You have to stop it.
I'm so sorry, sir.
They must stop it.
They will stop, sir.
Look, you know my language here. I hire and fire.
Absolutely.
It doesn't take me anything to fire anybody here. Nobody will question me if I fire you. I own this place.
I'll talk to them, sir.
Get out of my office. Go!
You see, these girls never listen. I talk to them Every time.
Sinners.
Mo máa ń bá wọn sọ̀rọ̀, wọn ò gbọ́ ni, sir.
There's something else. Good. I want you to prepare a sack letter.
Oh.
Bọ̀bọ́ tá a gbà sí gate tó wà nísàlẹ̀ yẹn. I want to sack him.
You see?
Prepare a sack letter and get him sacked.
I'll do just that, sir.
You know what? Every other time, in fact, every time, ni màá máa bọ̀ tí màá rí i pé carelessly gate lè wà open. A máa sọ̀rọ̀, ó lè gbàlejò, a máa ṣe nǹkan kan tó wù tí nǹkan tí a employ ẹ̀ fún.
I know.
I don't like that thing. I don't like a thing like that. He has to be sacked.
Okay, sir.
Please.
I'm gonna do just that.
Okay.
I don't know what's wrong with the guy, sir. I spoke to him severally. He's so restless. If you say he's going, he has to go, sir.
Yeah, I think madness runs in his blood.
He deserves it. He needs to leave this place. We don't need somebody like that here.
We don't. We don't.
All right, sir.
So I will prepare that check.
Okay, sir.
Okay, thank you very much.
All right, sir.
Yeah.
Yes, sir.
Ṣó ti kọ? Ah, welcome, ma. Ẹ káàbọ̀.
Báwo ni ṣe wà? Okay.
Bẹ́ẹ̀ ma.
Okay, I see pé ẹ ti ń ṣe accounting. Well, I make sure pé account balance at the end of today's work. Ẹ̀yin náà ti mọ nǹkan tó máa ṣẹlẹ̀ tí ó bá ti balance. Salary tí yín náà ò ní pé.
Yes.
All right.
You're almost done, ma.
Bọ̀bọ̀ gate man yẹn wálé, ṣé ti rí around lénìí? Ẹ ti rí. Òun ló ní lẹ́tà yẹn. He is no longer with us. Sack letter ni. As soon as it comes, ẹ mú fún un. All right?
Okay, ma.
Okay then.
Yes, ma.
Get back to your work.
Ṣó ti list àwọn.
Wọ́n kọ sínú ẹ̀, wọ́n náà ló kà fún mi.
Mami, nǹkan tó kọ sínú ẹ̀ ni pé wọ́n ti dá mi dúró láti ẹnu iṣẹ́.
Wọ́n dẹ̀ dúró.
Ti dá mi dúró.
Wọ́n ní kó gbélé ẹ̀ kó máa wà mọ́. Kí ló ṣe?
Mi mọ nǹkan tí mo ṣe. Bí mo ṣe débi iṣẹ́ láàárọ̀ yìí, mánéjà wa kàn náà lẹ́tà yìí lé mi lọ́wọ́, pọ̀gà ní káwọn fún mi.
Wọn ò tẹ̀ sọ kíní kankan fún ẹ pé pàtó bá nǹkan báyìí ló ṣe o, lẹ́ṣẹ̀ o.
Mi ò mọ̀ mà.
Ọlọ́run o, tá mo ṣe tí ò dáríjì mi, tí mi ò níṣẹ́ lápá, tó jẹ́ ohun tọ́mọ yìí ṣe náà là ń jẹ, lòun náà fi ń ṣe ara ẹ̀ lóore kó dán díẹ̀díẹ̀. Nígbà wàá búra gàdá sí tí wọ́n dọ́mọ náà dúró lẹ́nu iṣẹ́. Ẹ ṣe kò sí nǹkan kan tó ń sọ pàtó báyìí pé ẹ̀ṣẹ̀.
Màmí, nǹkan tí mo tún lè ronú kàn òun lọ̀rọ̀ Àkànkẹ́ aya àfẹ́sọ́nà mi. Nítòótọ́, Àkànkẹ́ máa ń kiri wá sí kọ́ńpìnì wa. Èmi ò dẹ̀ mọ̀ pé látijọ́ tó ga ti rí lọ̀gá ti láìkí ẹ̀. Wọ́n kàn déédéé pè mí ni pé ọmọ tó máa ń kiri oúnjẹ wá yẹn pé kò wá lẹ́nujọ́ mẹ́ta yìí ni. Mo dẹ̀ sọ fún un. Nígbà tí mo sọ fún un tó dé, ó lọ rọ́gà. Gbogbo ọkàn ẹ̀ níbi ẹni pé wọ́n fẹ́ ra oúnjẹ. Àmọ́ gbà tó jáde padà, tó sọ fún mi ni pé ọ̀gá kẹnu fẹ́ sóhun pé àwọn láìkó òun. Mo dẹ̀ sọ fún pé kó gbà fún wọn. Ọmọ ẹ̀ dẹ̀ ta púpọ̀ òun ò lè ṣe é. Pé òun ò kí ń lọ́kọ kóun tó ń lálẹ́. Pé nígbà tóun ti ní mi, òun ò fẹ́ anybody nígbèésí ayé òun. Mo bá sọ títí títí, ó fà kékọ́rí, ó lóun ò lè ṣe. Kò pẹ́ lọ̀gá náà pè mí fúnra ara wọn.
Wípé kí n bá ọmọ yẹn sọ̀rọ̀, àwọn sọ nǹkan kan fún kí n bá sọ̀rọ̀ pé nǹkan táwọn dẹ̀ sọ fún yẹn dandan ni ó gbọ́dọ̀ gbà. Mo tún pe Àkànkẹ́ lẹ́ẹ̀kejì, mo tún ṣàlàyé fún, mo tún bẹ̀ wípé kó má gbàjẹ́ lẹ́nu mi, kó gbà fọ́gà. Ó ta kú, lóun ò lè ṣe pé kanran tóun máa fi fẹ́ ọ̀gá mi tí òun ò bá fẹ́ anybody àtèmi àtọ̀gá mọ́, ó please òun. Mo lè dákẹ́, mo dẹ̀ jẹ́ kọ́gá náà mọ̀ pé mo bá sọ o kò gbọ́ o, ó lóun ò lè ṣe àfi àárọ̀ tí mo débi iṣẹ́ tó fún mi ní lẹ́tà yìí. Àpẹẹrẹ tèmi rí nìyẹn.
Ọmọ dáadáa làkànkẹ́, àtẹ ò fẹ́ ṣojú méjì. Àmọ́ ṣé gbogbo àlàyé ọ̀rọ̀ ìsìn ò ti ṣe fún Àkànkẹ́?
Mi ò tiẹ̀ tí ì ṣàlàyé fún un. Bí mo ṣe ń kúrò níbi iṣẹ́ ni mò ń bọ̀ nílé.
Tó kàdára làwọ̀ àkàǹkàdìrì, èmi mọ̀ pé ọ̀gá ẹ̀ka ní tiẹ̀ ni. Ọlọ́run á tẹ́rọ̀gì fún ẹ láìpẹ́ láì jìnnà. Iṣẹ́ alálùbáríkà tó máa yú ẹ, tó máa fi mọ ẹ̀mí òbí ẹ, Ọlọ́run á pèsè ẹ fún ẹ. Má ronú o.
Ọláwálé, ṣé pé màá yẹn padà sáàkẹ́?
Ó sáàkì mi o.
Nítorí ìfẹ́kúfẹ̀ẹ́ ara títí ẹ̀. Nítorí wípé ó fẹ́ kémi àtúnjọ ní nǹkan papọ̀ tí mi ò gbà. Mo wá torí tèmi dá ẹ dúró. Ṣé o gbà pé Ọlọ́run wà ṣá?
Mo nígbàgbọ́.
Ọlọ́run ló dẹ̀ lè ṣe ohun gbogbo. Ọlọ́run làbá bẹ́ẹ̀, àbá fún ènìyàn sílẹ̀ tá a lè yàn. Tó bá rí bẹ́ẹ̀, jẹ́ ká bá Ọlọ́run sọ̀rọ̀. Àdúrà ló lè ṣe. Jẹ́ ká gbàdúrà sọ́lọ́run. Mo nígbàgbọ́ wípé ọ̀gá ẹ̀ ká ẹ ní títí ẹ ni. Ọlọ́run á tẹ́ rọ́ọ̀gì títí ẹ láìpẹ́ láì jìnnà.
Àdúrà.
Yes, àdúrà. Bíbélì ní wípé ká máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀.
Bó ṣe kúrú fájé lónìí kájé lè róúnjẹ, ibi ajé bá ti jẹ náà làjẹ́ aṣù sí. Ajé kì í jẹ ní kò sẹ́ni èèwọ̀ ni o. Òṣùgbó ayé ẹ gbọ́ tèmi, ẹ̀yin àgbààgbà ọ̀rọ̀ mi di tìmùlẹ̀ o.
Èyí èwí ayé wí lọ́gbàgbà ọ̀run àgbà o. Èyí èwí ayé wí lọ́gbàgbà ọ̀run àgbà o. Ajé ti filé mi ṣe bùgbé o. Àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà o. Ẹnìkan kì í rojú ọgbẹ́ lára omi. Mo di jìgbìnì lónìí àyà wo. Jìgbìnì rèé ẹni ọ̀la o.
Ju ti àtẹ̀yìnwá lọ, ọ̀nà rẹ kó là.
Ìráwọn ajé ló dífá fún wọn lóde ìjẹ́ nígbà tí wọn ò rájé ránṣẹ́ o.
kó rọ́nà gbé Ara kó má ní ẹ́, ajé kó fi
Wọ́n ní wọn ó ṣe ó fún lójú kí wọn ó sì kúrú bọ̀rọ̀bọ̀rọ̀. Jẹ́ ajé má lọ gbèrè òkun, ajé o má re ìgbèrè ọ̀sà o. Èkúrú bọ̀rọ̀ rè o, ajé wá jẹ o.
Ajé ẹni kì í nu ní owó mi.
Lákòótán, ṣé o mọ̀ wípé látìgbà tèmi àti ẹ ti jọ wà, kò tí ì sí nǹkan kan tó jẹ mọ́ ọ̀rọ̀ lọ́kọláya láàrin mi àti ẹ?
Bẹ́ẹ̀ni.
Àti ní nǹkan kan papọ̀. Ṣùgbọ́n mo fẹ́ fi ọjọ́ èní ṣe èdìdí ìfẹ́ wa. Mo fẹ́ fi ọjọ́ òní ṣe ìpìlẹ̀ ìfẹ́ wa. Mo fẹ́ kí àṣálẹ́ kó jẹ́ mánigbàgbé nínú ayé rẹ. Mo wá fẹ́ kí a fi gbogbo ẹ̀ ká kàn fi kásẹ̀ àdúrà ńlẹ̀. Mo fẹ́ kó bá mi ní nǹkan papọ̀ lálẹ́. Yes. Bó ṣe wù mí nìyẹn.
Come on.
Ẹ káàbọ̀ ma.
Báwo ni? Àárọ̀ tí wá sọ́fíìsì mi, ó dà pé ó sọ pé ó fẹ́ rí mi, mo sọ pé mo busy ńgbà yẹn. Kí ló ṣẹlẹ̀ gangan náà?
Nípa ọ̀rọ̀ Wálé security ni.
What about him?
Ó surprise wa nígbà tí ọ̀gá sack ẹ̀.
Ó surprise yín?
Àbí òde sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni wà. Ọjọ́ kan tí ẹ wà, àwọn customer wa hàn lẹ́nu gate. Wọ́n yẹn gan ọmọ bọ́ tí èmi fi lọ sí security post. Kí mi lọ wò pé wọ́n wà ń bẹ̀. Ìgbà tí màá fi débi bẹ̀, ẹ wo, to my own surprise, òun àti gate máa wá tán jẹ́ bí báyìí ni mo rí tán lọ́ mọ́ra wọn.
Oh.
Èmi ṣàṣọ fún pé wọ́n wá kó lọ sí gate fáwọn customer. So bí èmi ṣe kún bẹ́ẹ̀ nìyẹn. Actually, Wálé yẹn kò níṣẹ́ ṣe àtọ̀, kò níṣẹ́ ṣe.
So ẹ̀yin náà ti rí báyìí pé ó deserve bó ṣe sack ẹ̀ tó ń yọ lẹ́nu iṣẹ́ yẹn. Ẹhẹ́n. So because wọ́n pè é kó wá ṣiṣẹ́, wọ́n fẹ́ joyè àwòdì, ò lè gbẹ́dìyẹ. Wọ́n dé fi iṣẹ́ lẹ̀ fẹ́ni tó máa ṣe é. And òfin tó de Wálé, ó de every one of you. Òun ni mo máa ń sọ fẹ́yìn náà. Iṣẹ́ tó ní kẹ́ wá ṣe, òun ni kẹ́ kọ ojú mọ́. Because bó ṣe sack Wálé, wọ́n lè sack ẹ̀yin náà. Èmi tí mo wá wájú yìí báyìí, wọ́n lè sack mi. So you have to do your work diligently. Well, nǹkan tó deserve, òun náà ló get.
Bẹ́ẹ̀ni, ó náà ló jẹ́ ká pè yín pé tẹ bá rí nǹkan tá a ṣe tí ò dáa, kẹ́ ẹ sọ fún wa. Torí a fẹ́ fi iṣẹ́ ìyá
Kò sẹ́ni tó máa pè yín sí anything. I will not do that. Ẹ̀yin fúnra ara yín lè máa rorí ara yín. Tẹ máa wo pé what is my purpose in this company? I am here to work as so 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 so. Therefore, I have to do the work accordingly. Ẹ̀yin lè máa bórí ara yín sọ̀rọ̀ o. Èmi tí mo wà bíbá yìí gan, mi kọjá báwí. Àbí wọ́n sọ fún mi pé èmi mo ní ilé iṣẹ́? Èmi kọ́ mo ní ilé iṣẹ́ ẹ̀, ọ́ lè sack èmi náà. Òun lè ṣe ibi tí mo ń lọ, tí mo ń bọ̀, tí máa kó lọ ọ́fíìsì mi, máa lọ sọ́fíìsì ọ̀gá, máa wá bí, máa lọ sí security post, mo ń lọ káàkiri because iṣẹ́, I am the manager. I manage the whole of the company. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí, I have to know. Ṣé mo dúró de anybody kó wá ṣẹ̀ṣẹ̀ pè mí pé kí n lọ ṣe kí n? I do my work because I know it. So you have to do the same. Mo ń lọ káàkiri because iṣẹ́ tó gbé fún mi ni mo dẹ̀ láti ṣe. So that ọ̀rọ̀ tèmi náà ò ní dàbí ti Wálé tó máa ní kí n kó òǹbí iṣẹ́.
Pẹ̀lẹ́, ẹ tí wàá yanjú ẹ látọjọ́ ẹ.
Àti ìrìyànjú, mo tún ní kí n wá bẹ̀ wọ́n ni mo ṣe wá.
Ọ̀gá dẹ̀ ṣẹ̀ jáde, kò ì pẹ́ o.
Ṣé wọ́n ní pẹ́ dé?
Mi wàá lè sọ bọ̀, ẹ máa rọ́jú náà ni, ẹ máa rọ́jú tó máa fi dé ni. Ọ̀gá ló dé. Ọ̀gá náà ló dé.
Kí ni nǹkan tó ń wá ní premises yìí?
Mo wá bẹ̀ yín ni sà.
Wọ́n fún ẹ níwèé àbọ̀ fún ẹ?
Wọ́n fún mi.
Èrè a máa wẹlẹ́kọ títí alẹ́ ní a.
Ẹ kú ìjókòó, ọ̀gá.
Ṣé o máa ń báyọ̀ wọ̀jà kalẹ̀ lójú oorun ni tí wọ́n á lù ẹ́ lójú ayé táwa mọ̀ wá kọ̀ wú ó túnú ká sọ̀rọ̀ rí?
Mo mọ nǹkan tí mò ń sọ̀rọ̀, ojú ẹ̀ ò fani mọ́ rárá, like you're not happy.
Èyí ò ṣáà kí ń lòtítọ́ nínú kó tí wàá gba àwọn ìkà sọ́rùn.
Kọ́mọ mo kẹrun, ọmọ ìbáyé mi jẹ, kọ́mọ mo kẹrun.
Adìyẹ Àbújá lèmi, ẹ lè jẹ́ tán.
Bàbá ṣọ́pà ni mi, láàrin 2 days mo jẹ́ odidi màálù kan.
Ṣùgbọ́n kí n máa sọ fún ẹ pé kò wà òkè.
Àìsàn ẹ̀ kò gbádùn rárá ni.
Àtọ́.
Ṣé nǹkan kan wà tí èmi bàbá ẹ mí sínú ilé?
Nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ, yín ṣáà máa wò ó ti yín o.
Àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tí ò tó ní ní age lẹ́ ń gbé káàkiri, kí ló dé?
Mo kẹrun.
Yebe ẹ máa wáyàn tó wà níbi age group yín.
A lọ dánrú ẹ̀ wò bí ìgbà tí wọ́n tún repeat class ni.
Ìwé mímọ́ kan jẹ́ kó yé wa pé ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀dá kò fi bẹ́ẹ̀ láforíjì o.
Jáde.
Daddy.
I am heartbroken.
Kí ló ṣẹlẹ̀?
Chi Malaika.
What's exactly the problem?
Kò sí ìwọ̀kan sẹ́.
No.
I will appreciate if you can stay out of this family issue, ní kò kàn ẹ́ rárá.
Èmi ò dẹ̀ kí n ṣe family, àbí?
Orí máa pẹ́ aṣèré má gbàgbé.
Irú twins, àwọn ìbejì tó kó síwájú yìí, pé kọ́ yẹ kí n tú wò, kí n lè ká lè mọ́ra wa, ká kó introduce wọn síbi kémi náà dẹ̀ mọ́ wọn.
Ṣapákàǹkà solórí ògbé ṣeré ewé àgbà o.
Ó dífá fún jìgbìnì tí ń ṣaya Ọ̀rúnmìlà o. Ó dífá fún jìgbìnì tí ń ṣaya Ọ̀rúnmìlà o. Jìgbìnì dé ayáwo, àwo tí ò gbọ́ fá aṣọ ń dè mọ́rùn. Jìgbìnì dé o, àyàwó.
Ifá ní mo dọlọ́lá lónìí, wọn ló ti daṣẹ́ iṣẹ́ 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 Èdùmàrè o. Àfàìlà ọjọ́, àfàìlé oṣù, wọ́n ní má lé oṣù, ìyẹn ò sí láyé afẹ́ni tí ò ní lè bá. Wọ́n ní mo di jìngbìnì lónìí, àyàwó jìngbìnì ẹni ọ̀la o.
Àdàbà ṣùṣù yìí.